Otasansan rédíò and TV.
Ìjọba ìpínlẹ̀ Èkó yan MC Olúọmọ gẹ́gẹ́ bíi alága ìgbìmọ̀ fún ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà. Ní báyìí, ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Èmi ní Otasansan, oníròyìn Yorùbá. Ọ̀gbẹ́ni Musiliu Akínsànyà tí ọ̀pọ̀ mọ̀ sí MC Olúọmọ ní ìjọba ìpínlẹ̀ Èkó ti yàn gẹ́gẹ́ bí alága fún ìgbìmọ̀ alámòòjútó ibùdókọ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Lagos Parks Management Committee. Nínú àtẹ̀jáde kan tí alákòóso fún ọ̀rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ Èkó, Gbẹ̀ngà Ọmọ́tọ́ṣọ́ fọwọ́ sí, ó ní èyí wáyé ní ìbámu pẹ̀lú àdéhùn tí ìjọba ṣe fún ẹgbẹ́ NURTW àti àwọn aráàlú kí gbọ́nmi-sí-omi-ò-tó tó ń wáyé láàrin àwọn ọlọ́kọ̀ NURTW má bàa da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 6 oṣù kẹrin ọdún tá a wà yìí ní ẹgbẹ́ NURTW kéde ìyọninípò MC Olúọmọ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ NURTW ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn awuyewuye tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà. Ní báyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó ti yan Musiliu Akínsànyà MC Olúọmọ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí yóò máa ṣe àmójútó ibùdókọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìgbìmọ̀ náà ni wọ́n máa jábọ̀ ìṣàkóso wọn fún ẹ̀ka ètò ìrìnnà ní ìpínlẹ̀ Èkó, Ministry of Transportation nípínlẹ̀ Èkó, lọ́fíìsì wọn tó wà ní Aláùsá, Ìkẹjà nípínlẹ̀ Èkó. Lára àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso ibùdókọ̀ náà ni a ti rí ẹni tí ó ti fi ìgbà kan rí dipò kọmíṣánná ọlọ́pàá mú nípínlẹ̀ Èkó, ìyẹn Ọ̀gbẹ́ni Hakeem Odumosu. Alhaji Sulaiman Ojora ní igbákejì alága, Taiwo Olúfẹ́mi Sálámì ní akọ̀wé ìgbìmọ̀ ọ̀hún àti àwọn 21 mìíràn gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ tí àpapọ̀ ìgbìmọ̀ náà sì jẹ́ 25. Ká tó dánu dúró, ẹ gbọ́ ògèrè inú ìròyìn tá a ti mú wá fún yín. Ìjọba ìpínlẹ̀ Èkó yan MC Olúọmọ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ fún ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti máa subscribe sí ìkànnì yìí, kẹ́ ẹ sì máa tẹ notification bell, aago rán mi létí, kẹ́ ẹ lè máa wò wá lóòrèkóòrè ní ìkànnì Otasansan TV. Orúkọ tèmi ni Otasansan, oníròyìn Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.